Inú wa dùn láti gbà yín padà lórí ètò yín, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, lórí ìkànnì Kaftan TV Yorùbá. Mo sọ fún yín pé mo bá padà dé pé àlejò mi tí àjọ máa pẹ̀kẹ́ lù ẹ̀ tí ó ní ṣe pẹ̀lú àyájọ́ ìsinmi ọ̀pẹ, wọ́n ti wà nílé agbára pẹ̀lú mi. Abala ọ̀rọ̀ tó ń lọ náà lẹ lórí ọ̀fẹ́ láti mọ̀ bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ṣe ẹ̀rọ móhùnmáwòrán yín àti ìrìn jìnnà, ètò ṣẹ̀gbéra sọ ni. Àwọn bàbá tí a sì jọ máa yànnàná rẹ̀, olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ̀ mà kú kalẹ̀.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa kú iṣẹ́ rẹ̀.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Ọ̀pọ̀ ìsinmi láṣẹ láyé bí Jésù bá tí ì dé.
Àmín, àsìkò ayẹyẹ
ìsinmi ọ̀pẹ. Ẹ ṣeun púpọ̀, inú wa dùn pé a rí yín lórí ètò lónìí. Ní tí a fẹ́ pẹ̀kẹ́lù náà ni àyájọ́ ọjọ́ òní gangan nínú Bíbélì. Yàrá wò dáadáa nínú ìwé ìrere Mátíù orí 21, nígbà tí Jésù fi tẹ̀yẹtẹ̀yẹ táwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní dunnú, tán dún jà ní Jésù mà ló ń bọ̀ yìí. Jésù fi ẹ̀yẹ wọ Jerúsálẹ́mù. Òun náà ni àyájọ́ tí àwọn Kìrìsìtẹ́nì lágbàáyé tí wọ́n máa ń rántí lónìí. Ẹ rí i pé lónìí báyìí, ẹ máa rí ìmọ̀ ọ̀pẹ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n fi ń tí a lè sọ wípé wọ́n fi ń fi àmì sí pé àwọn tí ò ráṣọ tẹ́lẹ̀ lọ́jọ́ náà, wọ́n ṣe ẹ̀ka igi wẹ́wẹ́, ń kálukú wọn wá fi ń ṣe àyájọ́ ọjọ́. Nígbà tí ó bá fi di ọ̀sẹ̀ tó ń bọ̀ báyìí, gbogbo àná láti jọ máa jó pé Jésù máa jíǹde, àyájọ́ àjíǹde Jésù Olùgbàlà wa. Àkòrí gbòòrò wa òun náà ni àyájọ́ ìsinmi ọ̀pẹ. Bí ó ti rí nígbà náà, pàtàkì rẹ̀, àwọn eléyìí ni tí a máa ń pè ní ráìdà rẹ̀ kíkà. Mo ti kọ́kọ́ mú wa tó jákòrí gbòòrò, àyájọ́ ìsinmi ọ̀pẹ. Ṣùgbọ́n ní ìsìn, àkọlé lábẹ́ rẹ̀, pàtàkì rẹ̀ nínú Bíbélì àti pàtàkì rẹ̀ ní ìsinsìn. Pàtàkì nígbà náà tí Jésù fi gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọnú ẹ̀ ni a fẹ́ ṣàgbéyẹ̀wò rẹ̀. Wọ́n wá béèrè lọ́wọ́ yín wípé àkọ́kọ́ ni wípé àyájọ́ ọjọ́ ìsinmi ọ̀pẹ yẹn nínú Bíbélì, kí ló mú kí Jésù, torí àwọn ìrìn àjò Jésù ń gbà wọ́n bí, ibùjẹ ẹran ni wọ́n bí sí. Àsọtẹ́lẹ̀ sọ wípé á bí ọba kan, ọba kan ń bọ̀ wá. Àwọn èèyàn ń retí pé bóyá ìdílé ọba ni ó kàn tí wọ́n bí sí, á bí olùgbàlà. Wọ́n rò pé bóyá ọba míì tí ó dé tí ó wàá gba àwọn èèyàn lóko ẹrú àwọn Róòmù ní àbí nǹkan kan. Ṣùgbọ́n gbà bí abí sí ibùjẹ ẹran, a rí wípé ìdílé bí wọ́n bí sí gan, àgbọ̀ pé Joseph tàbí Maria lówó lọ́wọ́, gbẹ́nàgbẹ́nà ń bàbá rẹ̀ títí ó sì fi dàgbà. Mi ò tiẹ̀ rò pé wọ́n rówó ran léèwé gan, mi ò àti ẹ̀rá kọ́lẹ̀ rẹ̀ bí á Jésù gan lọ, bí á lọ léèwé. Kí ló wá dé tó dáàrin kan tó fi di wípé Jésù wá gun kẹ́tẹ́kẹ́tẹ́? Kí ni a lè pè ní pàtàkì yẹn nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù?
Ẹ ṣé olóòtú, a kí ẹ̀yin olùwòran wa nílé, ojú tí ẹ fi ń wò kò ní fọ́.
Àmín.
Bí Jésù bá fa bíbọ̀ ìsẹ́yìn, ọ̀pọ̀ ìsinmi là á ṣe láyé.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín.
Pàtàkì ọjọ́ yẹn, ìkan lára ẹ̀ ni pé ó túmọ̀ sí ọ̀sẹ̀, torí ó túmọ̀ sí, ẹ mọ̀ pé láyé ìgbà yẹn, ọjọ́ ìsinmi ni ọjọ́ kìíní ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí ọ̀sẹ̀ tá a fẹ́ lè sọ pé òótọ́ nínú ìgbà ayé Jésù, bí ó lè sọ pé ìwé Ìṣe Àpọ́sítélì orí 10 ẹsẹ̀ 38 yẹn sọ pé gbogbo ibi tó ń lọ, ó ń ṣiṣẹ́ ìrere, torí pé ìfàmìróyìn Ọlọ́run ó wà lára ẹ̀. Ṣùgbọ́n a mọ̀ pé gbogbo ọjọ́ ẹ̀ ló ṣe pàtàkì, ṣùgbọ́n ọ̀sẹ̀ yìí fẹ́ jẹ́ ọ̀sẹ̀ tó nítumọ̀ jù.
Ẹ ṣáà wò.
Torí ó ní í ṣe pẹ̀lú ọ̀sẹ̀ tó yí ẹ máa sọ pé purpose ènìyàn. Ẹ mọ̀ pé ìdí ìwásáyé, ó ní for this purpose I was born, to this end did I come, pé ìdí tí Ọlọ́run ṣe rán wá sáyé gan-an nìyí.
Ìdí ìwásáyé ẹ̀ gan.
Nígbà tán máa lóyún ẹ̀, áńgẹ́lì yẹn sọ fún Maria pé a lóyún o, nínú Mátíù orí 1 ẹsẹ̀ 21 yẹn pé a lóyún, pé a bímọ, pé a pe orúkọ rẹ̀ ní Jésù, torí pé òun
Maria Jésù, ni ó jẹ́ olùgbàlà fún àwọn ènìyàn, olùgbàlà àwọn ènìyàn.
á gbà wọ́n kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ìgbà tí ọ̀sẹ̀ yìí, ọjọ́ àyájọ́ ọjọ́ ìní gangan ni ọjọ́ tí à ń wọ purpose ọ̀hún. Ẹ rí i pé tá bá ní ká wò ó, lọ́pọ̀lọpọ̀ ìgbà tí Jésù bá ṣe iṣẹ́ ìyanu, á sọ pé má sọ fẹ́nikẹ́ni o. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tá bá ní pé Olúwa ìdá tó rẹ̀ pé má sọ fẹ́nikẹ́ni o.
Ẹ mọ́ ti jẹ́ mọ́ o, o tiẹ̀ sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń gbà mí àṣírí délé, ẹ mọ́
ti jẹ́ mọ́. Ta ni ọmọ ènìyàn ń pè mí? Ta ni àwọn èèyàn tiẹ̀ ń sọ? Jòhánù ni, Èlíjà ni, ìkan lára àwọn wòlíì. Ẹ̀yin kí lẹ sọ? Bí Pétérù ṣe sọ, ẹ má ti sọ Wọ́n lọ sórí òkè ìpaláradà, wọ́n rí Èlíjà, wọ́n rí gbogbo ohun tó ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣe iṣẹ́ ìrere fún, tó ń sọ fún wọn ni pé tó ń ṣe iṣẹ́ ìtúsílẹ̀, iṣẹ́ ìdáǹdè, ẹ má ti sọ fẹ́nikẹ́ni o.
fẹ́nikẹ́ni o.
Ọjọ́ kan ń bọ̀
tá a ṣàfihàn rẹ̀
gan-an.
Ọjọ́
Nígbà kan gan wọ́n tiẹ̀ fẹ́ fi jọba ní túláàsì ẹ bá rántí tó sá sá pé rárá, àkókò ètò.
ó kúrò ńbẹ̀, ó fọgbọ́n, ó kúrò pé kò tí ì, nítorí ó jẹ́ ní ẹ̀mí. Ó mọ̀ pé ó rí bí irú ìran tí Joseph rí ni táwọn ọmọ bàbá ẹ̀ lọ ń tán ń jowú. Ẹ̀ ń tán tiẹ̀ fọkàn sí pé bóyá ń tá ṣẹlẹ̀ láyìíká, bóyá ń tá kàn ṣẹlẹ̀ ní Bẹ́tẹ̀lì ibi tó ń gbé, tán mọ̀ pé global destiny ni Joseph ní. Ṣé mọ̀ pé tá bá dẹ̀ wo ìgbé ayé Joseph náà, àwọn bí type ní Joseph ní.
Wọn ò mọ̀ pé ògo àgbáyé ni àwọn ní lọ́dọ̀.
Ìyí tí Joseph àti Jésù fi jọra náà ó wà lọ́pọ̀lọpọ̀. Bí àwọn ọmọ ìdílé ẹ̀ ṣe ta náà làwọn èèyàn Jésù náà ò ṣe náání ẹ̀.
Náà àgbá. Bíbélì tiẹ̀ sọ wípé Jésù kò rí ọ̀pọ̀ iṣẹ́ ṣe torí àìgbàgbọ́ wọn.
Bó ṣe torí àìgbàgbọ́ wọn. Báwọn yẹn ò ṣe nígbàgbọ́ sí, lòun náà ò ṣe ní.
Láàrin.
So ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní iṣẹ́ ìránṣẹ́ ní tọ́lọ́run lo Joseph fún. Ṣé mọ̀ pé Joseph ló lọ pèsè àyè sílẹ̀ ní Íjíbítì?
Bẹ́ẹ̀ ni.
Bí Jésù náà ṣe sọ lòun lọ láti lọ pèsè àyè sílẹ̀ fún wa.
Pèsè àyè sílẹ̀ fún wa.
Ṣé mọ̀ pé ó padà invite, ó padà pa àwọn ènìyàn. Jésù náà sọ pé ibi tóun wà, àwa náà lè wà. So Jésù mọ̀ nírú ibi tẹ́ ẹ fẹnu bà yẹn, ó mọ̀ pé ibi ọba tóun fẹ́ jẹ kò ń ṣe irú ti local pé ibi tán ti ó mọ tán.
Ní ọba tí ayé yìí.
So àyájọ́ ìní ni ọjọ́ tí àtìgbà tó ti ń sọ fún wọn pé kán má jẹ́ kán mọ̀, kán má ọjọ́ òun gangan gangan náà wá publicly declare ẹ̀, and ó dẹ̀ ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ohun tí Jésù ṣe, ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣẹlẹ̀ nínú New Testament ló jẹ́ bí reality Old Testament.
Old Testament, májẹ̀mú láéláé yẹn ló wá wá sí ìmúṣẹ nínú májẹ̀mú tuntun.
Old Testament jẹ́ bí májẹ̀mú láíláí, májẹ̀mú láíláí rí bí òjìjí, bí shadow,
Ó dàbí ìgbà tá a bá sọ pé bí àsọtẹ́lẹ̀ gan tó ṣe wá wá sí ìmúṣẹ májẹ̀mú tuntun.
bí àsọtẹ́lẹ̀ tó wọ́n ní ìmúṣẹ. Ìkan lára essence ẹ̀ pé n tó pàtàkì ẹ̀ ní pé number one, ó jẹ́ ìmúṣẹ, ó jẹ́ ọjọ́ tí àsọtẹ́lẹ̀ tó wá sí ìmúṣẹ.
Tó pàtàkì. Ìmúṣẹ àsọtẹ́lẹ̀.
Ìkejì ni pé ó jẹ́ ọjọ́ tí n tí Jésù wá ṣe pé ókè o, nígbà tó bá yẹ pé ọ̀pọ̀lọpọ̀ bóyá olóṣèlú àbí nǹkan kan ní pé ọjọ́ tó fẹ́ lọ ṣe, tó fẹ́ lọ sọ pé ókè o ní gbangba pé nǹkan báyìí lòun fẹ́ ṣe.
Public declaration tó fẹ́ lọ sa fi ṣàfihàn gbà
So ọjọ́ yẹn, ìyẹn wá jẹ́ ti gbogbogbò, ó jẹ́ ti gbogbo àwa
wọn. Wá ṣàfihàn ẹ̀ pé olùgbàlà rèé o, ọba àwọn ọba rèé o.
ẹ rí pé kò ṣe pé bóyá bí ọ̀rọ̀ àwọn akọrin tán náà ṣe rìhásà tó tí Jésù ti pè wọ́n sí kọ̀kọ̀ ibì kan pé nǹkan báyìí ní kẹ́ ẹ lọ sọ, nǹkan orin báyìí ní kẹ́ ẹ máa kọ.
Pé nǹkan ní kẹ́
So ó jẹ́ ọjọ́ ìmúṣẹ àsọtẹ́lẹ̀, ó dẹ̀ jẹ́ ọjọ́ tó ṣe pé
Kì í ṣe pé Jésù plan ẹ̀ tí ọjọ́ yẹn ńgbà tákòókò tó.
ọjọ́ yẹn, àkókò tó lójú Ọlọ́run níjọ́ yẹn gangan gangan, ó jẹ́ ọjọ́ tó lápẹẹrẹ.
Níjọ́ oníṣẹ́ wàá pọ̀ àwọn ọmọ pé ẹ lọ sí ìletò tó wà wájú yín o, ẹ rí kì í kú ṣe Jésù ló so mọ́lẹ̀ ńbẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí arínúróde olùmọ̀ràn kan pé ó ti mọ àkókò tí
Intef pé ẹ̀rí kẹ́tẹ́kẹ́tẹ́ àti ọmọ. Ẹ bá ti débẹ̀ o, ẹ máa tú. Tí baálé ilé àbẹ́nikẹ́ni bá bi yín gẹ́gẹ́ bó ló ṣe jẹ́, Olúwa ní í fi ṣe.
ẹ wí fún Olúwa ní fi ṣe ni.
So ọjọ́ yẹn jẹ́ ọjọ́ tó ṣe pé ọ̀run àti ayé wọn parapọ̀ láti mú kí májẹ̀mú ọjọ́ tó ti pẹ́ láti mú kó ṣẹ, láti mú kí àsọtẹ́lẹ̀ tó ti pẹ́ láti mú kó ṣẹ, àti pé ó jẹ́ ọjọ́ tí ìfẹ́ Ọlọ́run ń wá sí ìmúṣẹ lórí ayé.
Tó wá sí ìmúṣẹ.
Torí ìpinnu Ọlọ́run ni pé Jésù á kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìyanu, ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yẹn kò ìyẹn àmọ́ làwọn yẹn. Ní tí Jésù wáyé wá ṣe gangan ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yìí. Ẹgbẹ́ obìnrin kan, Syrophoenician woman, obìnrin ará Kénáánì yẹn tó wá bá Jésù.
Bẹ́ẹ̀ ni.
Jésù sọ fún un pé oúnjẹ ọmọ kò dáa ká fún ajá.
Kò tọ́ ká fún fájà.
Kó ṣe pé Jésù ń pe, ó ṣe pé Jésù ń pe obìnrin yẹn láyé.
Obìnrin ọ̀hún wá sì wá fún lésì tó dáa o. Lájá.
Tí Jésù ń gbìyànjú àti sọ ni pé ń sìn iṣẹ́ ìyanu. Ẹgbẹ́ nígbà tó rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde, ó sọ fún wọn pé ẹ má lọ sí ilé àwọn kèfèrí. Pé ibi tó ń wá sí nísìn nígbà àkọ́kọ́, pé ibi tí òun rán yín lọ ni pé àwọn to the lost sheep of the household of Israel.
Nígbà àkọ́kọ́. Agboolé Ísírẹ́lì tí ó sọnù.
Israeli. Ní tó ń gbìyànjú àti sọ fóbìnrin yẹn ni pé kò tí ì tó àkókò fún ẹ̀yin láti kẹ́ bẹ̀rẹ̀ sí ní jàǹfààní kínní yìí. Ṣùgbọ́n thank God fún ìgbàgbọ́ ẹni yẹn. Obìnrin yẹn ní pé òótọ́ ni.
Àwọn ajá gan máa jẹ́ inú èrú tó bá torí tábìlì jábọ́.
Tọ́mọ bá Jésù dẹ̀ wò pé ìgbàgbọ́ ńlá nìyí o. Ní tó ṣẹlẹ̀ sóbìnrin yẹn ni pé iṣẹ́ ìyanu tí àwọn akẹgbẹ́ ẹ̀ á máa ní lẹ́yìn ọdún 3, ó ti ní nígbà yẹn.
Ó ti ní.
Faith máa ń fọ́, ó máa ń fa forward iṣẹ́ ìyanu torí ìgbàgbọ́ tó ní.
Iṣẹ́ ìyanu.
Àwọn tó kù sì dẹ̀yìn ọdún 3. Ẹni pé nígbà tí Jésù wá jíǹde ló wá sọ fún wọn pé ẹ máa ní gbogbo orílẹ̀-èdè gbogbo.
Ní ìsinyìí ẹ lọ máa kọ́ orílẹ̀-èdè gbogbo.
So kó tó di pé a gba òmìnira, kó tó di pé bí ọmọ tó iṣẹ́ tó gba freedom ní ká pín sí táwa gba license yẹn. Ẹni pé ní Matthew nígbà tí orí kẹrin, orí kẹta nígbà tá a baptisi Jésù, ohun tó fọ̀ ni pé èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi, full stop.
Bẹ́ẹ̀ni. Ní àyànfẹ́ ọmọ mi. Kò tí ì sọ pé ká máa gbọ́.
Ṣùgbọ́n ní orí 17, nígbà tí ẹ mọ̀ bí ọmọ tí ẹ̀ ń wò pé ọmọ yìí o, ó sì ń consistent, ó ń ṣe déédéé. Nígbà tó wá débẹ̀ tọ́lọ́run dẹ̀ rí pé láti ibi tóun ti rí títí débi tó dé yìí o, kò sí ìyàtọ̀ nínú tá a jọ sọ kó tó wá.
Kò yẹsẹ̀, kò ṣubú, kò
Bíbélì sọ pé he was tempted in everything, kò dẹ̀ kọsẹ̀. So.
So ìgbà yẹn ni ohun yẹn wá fọ̀ wípé èyí ni àyànfẹ́ ọmọ mi o, ẹ máa gbọ́ tirẹ̀, ẹ máa gbọ́ tirẹ̀.
Ẹni tí inú mi dùn, ẹ máa gbọ́ tirẹ̀. Ọlọ́run wá fàṣẹ sí.
So lẹ́yìn endorsement ọ̀hún, òun ló wá wọ process kan ló bẹ̀rẹ̀ lénìí láyàjọ́ ìní pé ohun tí Ọlọ́run ní fún ìgbà kan gan-an lèèyàn á wọ inú ẹ̀. So ohun tí wọ́n máàkì láyàjọ́ ìní nìyẹn.
Kẹsàn-án púpọ̀, olùṣọ́ àgùntàn.
Ẹ ṣé.
Nígbà tí ní ìsìn tí a ti wá mọ pàtàkì wíwọ̀ Jerúsálẹ́mù tẹ̀yẹtẹ̀yẹ tí Jésù wọ̀, tí a pè ní tí àyájọ́ rẹ̀ ń ṣe ìsinmi ọ̀pẹ tá à ń ṣe lónìí, tí a sì ti rí pàtàkì èrèdí tí Jésù fi ṣe bẹ́ẹ̀, ẹ ti já mọ̀ wípé ó wà ní ìbámu pẹ̀lú mímú májẹ̀mú àtijọ́ yẹn ṣẹ nínú tuntun. Ó sì jẹ́ kí ó ṣàfihàn wípé ẹni tí Ọlọ́run yàn fún ìgbàlà aráyé ni, tí ó sì tún fi hàn wípé àtọ̀run àti ayé ni wọ́n connect papọ̀ lọ́jọ́ náà láti fi ìjọba pé eléyìí náà ni ọba tí ó ń bọ̀ wá, tí gbogbo àwọn ènìyàn sì ẹ sì já mọ̀ wípé kò dàbí, kì í ṣe pé ṣe Jésù lọ arrange ẹ̀ ni.
Láti mú.
Àwọn ti pinnu ẹ̀ tẹ́lẹ̀. Nítòótọ́ lè jẹ́ ìpinnu, ṣùgbọ́n kì í ṣe ìpinnu ayé bí kò ṣe ìpinnu ti Ọlọ́run ló jẹ́ àtòkè wá.
Ìpinnu ti Ọlọ́run ni.
Ẹ wá jẹ́ àgbé wá sí àkókò yìí ní ìsìn gẹ́gẹ́ bí àwa Kìrìsìtẹ́nì. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ lónìí báyìí, wa ti jó tínú wa ti dùn, tí a sì ti rántí wípé ah, nírú àyájọ́ òní gan ọmọ ní Jésù gún kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù. Kí wàá ní pàtàkì ẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí nínú ayé Kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan, nínú ayé ìjọ Ọlọ́run lápapọ̀?
Ẹ ṣé olótùú. Pàtàkì àyájọ́ ìní nínú ayé Kìrìsìtẹ́nì.
Àbí ẹ má bínú, bí akitì ẹ̀kọ́ béèrè pé ǹjẹ́ ó tiẹ̀ ṣé ó tiẹ̀ yẹ kí a wá mú ní bàbàrà kọ́ ká tiẹ̀ mọ́, ṣé ó tiẹ̀ tó ń tà ń rántí bí, ṣé ó tó ń tà ń ṣàjọyọ̀ lé lórí? Tó ráwọn kan á máa béèrè bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ọ̀rọ̀ ò tiẹ̀ kàn gan, tó jẹ́ wípé wọn ò rí ọ̀rọ̀ míì sọ ju ti Bíbélì lọ, bí kankan tako Kìrìsìtẹ́nì, kan tako Bíbélì, wọ́n lè máa béèrè wípé àti náà wọn tó sọ wípé ọdún àjíǹde yẹn gan pé kò tiẹ̀ tó torí nǹkan torí ẹ̀ ṣàjíǹde. Àwọn kan ní ìbọ̀rìṣà ni, àwọn kan ní ọjọ́ kérésì yẹn wọ́n ní ìbọ̀rìṣà ni. Ó ṣeéṣe náà kan máa béèrè pé àyájọ́ ìsinmi ọ̀pẹ, ẹ̀rí mọ̀ ọ̀pẹ lọ́wọ́ wọn, àwọn ọmọ ìbọ̀rìṣà máa lélẹ́yìí. Ǹjẹ́ ó tiẹ̀ tó ń tá à rántí? Ṣé bá a ti mú mọ̀ ọ̀pẹ lọ́wọ́ yẹn, bá a ti jó tá à rántí ọ àyájọ́, ṣé ó tiẹ̀ tó bẹ́ẹ̀? Ṣé bọ̀rìṣà ni, ṣẹ́ṣẹ̀ ni? Ẹ bá mi dáhùn lóhùn.
Ó tó bẹ́ẹ̀ olótù, ó tó bẹ́ẹ̀. Nídìí tẹ́ ẹ sọ pé àwọn kan fẹ́ràn láti pé kán máa bóyá wọ́n ń ṣàtakò àbí wọ́n ń criticize ní gbogbo ọ̀nà, ní tí ènìyàn ò bá ti mọ̀ dáadáa, tí ò bá ti sí ìmọ̀, àṣìlò á wáyé. Tí ó jẹ́ mọ̀ pé even nínú, kódà nínú agbo ilé ìgbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ làwọn tó sì ń sọ́dẹ̀ ní pé èyí tá à ń ṣe ní December yẹn pé kò yẹ ká máa ṣe. So ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń ṣe náà làwọn kọ̀ọ̀kan á sọ pé kò yẹ ká ṣe báyìí àbí nǹkan. Ìmọ̀ tí ò dẹ̀ sí ló máa ń fa irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ní ti àyájọ́ tèmi, ó tó bẹ́ẹ̀.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Kò sì mẹ́ṣẹ̀ lọ́wọ́.
Kò mú ẹ̀ṣẹ̀ lọ́wọ́.
Bá ń mú ìmọ̀ ọ̀pẹ tá à ń dunnú, tá à ń sọ pé Ọlọ́run mà ṣe o, kò mẹ́ṣẹ̀ lọ́wọ́. A jẹ́ pé ẹ ti bá wa dáhùn ìbéèrè fún àwọn ẹ tẹ̀wájú, ó dà pé ṣe ní nǹkan.
Nípa ti kí ni pàtàkì
Pàtàkì ẹlẹ́yìn lẹ́fẹ́ dáhùn báyìí. Pàtàkì báyìí nínú ayé Kìrìsìtẹ́nì, nínú ayé ẹnìkọ̀ọ̀kan àti ìjọ Ọlọ́run lápapọ̀. Àti rí pàtàkì rẹ̀ nínú ìwé mímọ́ nígbà tí Jésù fún ara rẹ̀ tí ó ń ṣiṣẹ́ ìgbàlà yẹn lọ́wọ́. Ní ìsìn tó ti parí iṣẹ́ ìgbàlà náà tán, kí wá ní pàtàkì rẹ̀ fáwọn tá à ń ṣàyájọ́?
Ẹ ṣé olóòtú. Pàtàkì ẹ̀ nínú ayé àwa tí à ń ṣe àyájọ́, ẹ rí ohun gbogbo tí a bá ń ṣe, ìkíní, a ti sọ̀rọ̀ nípa ìmọ̀, ìmọ̀ ṣe pàtàkì. Ìkejì náà tún ni pé a gbúdọ̀ mọ ohun tí à ń ṣe. Fún àpẹẹrẹ, tá bá ní ká sọ̀rọ̀ nípa pàtàkì ẹ̀ nínú ìgbé ayé ọmọ Ọlọ́run, ọmọ Ọlọ́run gbúdọ̀, ọjọ́ kan gbúdọ̀ wà, torí ìyẹn ló jẹ́ bí ó wà synonymous, ó jẹ́ bí àpẹẹrẹ ọjọ́ tí Jésù ń gba ìṣàkóso ayé ènìyàn ni. Gbogbo ènìyàn ló ti ṣẹ̀ tó ti kùnà ògo Ọlọ́run. Gbogbo wa la wà lójú ọ̀nà ìparun. Gbogbo wa la ti wà lábẹ́ ìsìnrú ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n bí Jésù ṣe gun ẹṣin wọ Jerúsálẹ́mù níjọ́ yẹn,
tẹ̀yẹtẹ̀yẹ, táwọn èèyàn sì tẹ́wọ́ gbà á.
Ọba wa dé o, ọba olùgbàlà wa dé o.
Bẹ́ẹ̀ lẹ́nì kọ̀ọ̀kan wá.
Ẹnì kọ̀ọ̀kan wa náà. Tó túmọ̀ sí láyé Kìrìsìtẹ́nì ni pé ọjọ́ kan náà wà, àfẹni tí ò bá tí ì bá Jésù pàdé ní Káfárì. Ẹnikẹ́ni tó ti bá Jésù pàdé, tó ti fayé ẹ̀ fún Jésù, ọjọ́ kan wà tí Jésù gun ẹṣin wọ ayé ẹ̀, tẹ́rù wúwo ẹ̀ṣẹ̀ yẹn kúrò, tó bọ́ lọ́wọ́ ìsìnrú ẹ̀ṣẹ̀, tó bọ́ kúrò nínú ìjọba òkùnkùn, tó wá sí ìjọba ìmọ́lẹ̀. Ẹni pé ọjọ́ yẹn inú wọn ń dùn. Bí ta dẹ̀ ń sọ lẹ́ẹ̀kan pé àtọ̀run àtayé ló jọ parapọ̀. Ẹni pé àtàwọn Farisí àtàwọn tó ti ń wọ́nà láti pa Jésù tẹ́lẹ̀ pé níjọ́ yẹn wọn ò lè dá wọn dá wọn. Èrò gbogbo wọn ló fara mọ́ pé ohun tí à ń sọ yìí, ohun tó yẹ kó ṣẹlẹ̀ ni. So pàtàkì ẹ̀ láyé wa, láyé Kìrìsìtẹ́nì ni pé òótọ́ amúmọ̀ pé kò mú ẹ̀ṣẹ̀ lọ́wọ́, àtẹni tó mú àtẹni tí ò mú, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì jù ni pé ṣé Jésù ti ń ṣe ìṣàkóso ayé mi?
Ṣàkóso ayé mi.
Tí Jésù bá ti ń ṣe ìṣàkóso ayé mi, irú ọjọ́, irú àyájọ́ òun náà ni tó ṣẹlẹ̀ níjọ́ yẹn, pé ọjọ́ tí mo bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, torí òun náà dẹ̀ ṣe ní ọba tó ń bọ̀. Bó ṣe ní significance ní past ló ní ní present, ló dẹ̀ tó ní torí Ní ọjọ́ iwájú náà, tá a bá ń reflect, tá a bá ń ronú lé lórí, ọjọ́ kan náà ṣì ń bọ̀ tí a sì padà wá rí, gbogbo ojú wa sì rí pé ọba tí àwọn kan kọ̀ sílẹ̀ níjọ́ kìíní àná, òun ní.
ní gbogbo lọ́wọ́lọ́wọ́ ní ọjọ́ iwájú náà. Ló dé yìí.
So pàtàkì ẹ̀ láyé wa ni pé ọjọ́ tí Jésù gun ẹṣin wọ ayé, ọjọ́ tí Jésù gba ìṣàkóso ayé wa. Nígbà yẹn, àwọn bíi ṣé mistake díẹ̀díẹ̀ tán ṣe, ẹ mọ̀ pé ní iṣẹ́ àpọ́sítélì orí kìíní, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà wo ló tiẹ̀ wá fẹ́ dájọba yìí padà sí pé bóyá
Padà àwọn ìjọba Róòmù yìí tó tiẹ̀ wá, torí òun ló gbòde kan gbà náà.
Ọ̀pọ̀lọpọ̀ rò pé bóyá ìjọba ti ayé ni. Ṣé mo kò sọ ní pé tí ìjọba tòun bá jẹ́ ti ayé, Ọlọ́run á pàṣẹ pé á rán ọ̀pọ̀lọpọ̀ áńgẹ́lì wá wá, ṣùgbọ́n ìjọba yìí, ìjọba tí Ọlọ́run tí à ń sọ, ó sọ, ó ní pé the kingdom is in you. Ìjọba
Ìjọba inú wa ló wà.
Inú wa ló wà. And tó ń ṣẹlẹ̀ ni pé ṣé tí a bá ti lè mọ̀, tá a bá ti lè ní experience yẹn, a bẹ̀rẹ̀ sí ní foretaste, a máa ní bí ìtọ́wò ayé tó ń bọ̀ wá. Pé ọjọ́ yẹn, ẹ rí pé látìgbà tí publicly wọ́n ṣe ti mọ̀ ní gbangba pé òkè o, òun ni Messiah yẹn, ẹ rí pé ohun gbogbo dẹ̀ bẹ̀rẹ̀ sí títí títí tí tó dẹ̀ fi wáyé di pé tó ń fi mu, tó ń fi pa, tó fi kú, tó jíǹde, tó fi gòkèrè ọ̀run. Ẹ rí pé ó wá ń tẹ̀léra wọn ní ṣísẹ̀ntẹ̀lé ni. So àyájọ́ ọjọ́ yẹn náà, ó jẹ́ ọjọ́ tá à ń wò pé níjọba ẹ̀ báyìí o ni Jésù gba ìṣàkóso ayé mi tí mo dẹ̀ ti wà lójú ìrìn àjò tá a mú mi wá lọ bá ní ti ìparí pé alákòóso ayé mi nìyí. So ìtumọ̀ ẹ̀ nígbè ayé Kìrìsìtẹ́nì nìyẹn. Ọjọ́ tí Jésù gun ẹṣin, ọjọ́ tí Jésù gba ìṣàkóso ayé wa, tá a kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Tí ìjọba kan gba ìṣàkóso lọ́wọ́ ìjọba mi, tá a lè pè ní transition, lọ́jọ́ tí Jésù tó gbàjọba kúrò lọ́wọ́ ìjọba Sátánì.
Tó gba ìjọba lọ́wọ́ ìjọba Sátánì.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn. Ẹ jẹ́ wá béèrè ìbéèrè kan sí. Ẹ mo mọ̀ pé ẹ ti sọ ṣáájú gan nínú ìbéèrè àkọ́kọ́ lẹ́ẹ̀kan yẹn, tí ẹ fi ń ṣàlàyé pàtàkì ẹ̀ nígbà tí Jésù wà láyé fún àwa Kìrìsìtẹ́nì lónìí. Torí èrèdí tá a ṣe gbé ètò yìí kalẹ̀ náà ni wípé kí a lè máa kẹ́kọ̀ọ́ sí ni. Ìmọ̀ ò sì pín, kò lọ́gàá, kò sí pé ẹnìkan mọ̀ ju gbogbo àná la jọ ń kẹ́kọ̀ọ́ sí lójoojúmọ́. Bẹ́ẹ̀ náà bá sì fẹ́ dá sí ètò bí tá à ń sọ lọ́wọ́ yìí, tá bá ní àfikún lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán, pàápàá jùlọ àbí lórí WhatsApp ni, àbí lórí ìpè ni, àbí lórí mẹ́sẹ̀gì ni, èyíkéyìí bẹ́ẹ̀, ẹ̀yin náà lè dá sí ètò kí ẹ fi àfikún tiyín bí àbá lórí ọ̀fẹ́ láti gbé ní ìsinsìnyí. Wọ́n bá wa gbé tí a sì ṣe àkálẹ̀ rẹ̀ fún yín, tí a lè bá yín gbé jáde ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Kí wá ní ẹ̀kọ́ pàtàkì àti rí pàtàkì ẹ̀ tá a lè mọ̀ sí importance lédè èbó ní ìsìn, ẹ̀kọ́ tá a lè pè ní lesson? Kí wá ní àwọn ẹ̀kọ́ tó wá kọ́ wa tá a bá wo ìgbé ayé Jésù láti bẹ̀rẹ̀? Mo sọ pé ẹ ti sọ díẹ̀ mbẹ́ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ padà mú àwọn kókó kókó ọ̀hún jáde lẹ́ẹ̀kan sí kẹ́wọ̀n èèyàn ó lè kẹ́kọ̀ọ́ dáadáa. Ó ṣeéṣe kára wọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ẹ̀rọ móhùnmáwòrán wọn ní ìsìn tí wọ́n ṣẹ̀ ń wọlé ni. Kí wá ní ẹ̀kọ́ tí ó kọ́ wa ìrìn àjò Jésù kó tó de sáà tí ó gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù, ọjọ́ tó wá gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù ìyẹn gan méjèèjì wọn, kí ni àwọn ẹ̀kọ́ tó kọ́ wa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí ìgbé ayé wa nínú ìgbàgbọ́? Kí ni àwọn ẹ̀kọ́ pàtàkì tá a rí?
Ẹ ṣe, olótù. Lára ẹ̀kọ́ tí a rí bẹ̀ ni pé a rí pé Jésù, láti ìgbà tí wọ́n ti bí gẹ́gẹ́ bí ènìyàn, ó ń gbé ìgbé ayé ẹ̀ ní ìbámu pẹ̀lú àkọsílẹ̀ Ọlọ́run.
Eléyìí wọn ní.
Òun ló fà á tó fi lè wá fulfill ẹ̀, tó fi lè wá mú irú kinní yẹn ṣẹ.
Wá sí ìmúṣẹ.
Fún àpẹẹrẹ, àwọn àsọtẹ́lẹ̀ kan wà nínú Bíbélì tó ṣe pé ó lè má lórúkọ ènìyàn. Ẹni bá ti rìn ní ìbámu pẹ̀lú kinní yẹn, Ẹ jẹ́ n fún wa lápẹẹrẹ kan.
Ni ó ṣiṣẹ́ fún.
Ní tí Bíbélì sọ nínú ìwé Àìsáyà ni pé wúńdíá, pé Ọlọ́run á fàmì hàn, wúńdíá kan á lóyún.
Wúńdíá kan yóò lóyún.
Kò sí orúkọ Màríà ńbẹ̀. Ṣùgbọ́n wúńdíá ló gbọ́dọ̀ jẹ́. Ènìyàn pọ̀
ní àkókò ayé Màríà tó sì jẹ́ wúńdíá.
lákòókò yẹn. Ẹni tó bá wá rìn ní ìlànà, ká ní Màríà ti ṣàgbèrè ọjọ́ kan tó ti ṣẹ́yún, kò lè jẹ́ Màríà mọ́ lénìí. Ẹni bá ti rìn ní ìbámu Bẹ́ẹ̀ náà dẹ̀ làwọn àsọtẹ́lẹ̀ ibi kan.
pẹ̀lú ẹ̀.
Jésù pé èèyàn kan la fi hàn, wọn ò kórúkọ Júdásì sí. Ṣùgbọ́n
ẹni tó bá ti rìn nílànà yẹn,
ìlànà bíi tí ènìyàn bá ti rìn òun la fi hàn pé àkọsílẹ̀ tí Àkọsílẹ̀ búburú lẹni yẹn á múṣẹ ti rere.
àkọsílẹ̀ bẹ́ẹ̀. àbí Àkọsílẹ̀ rere.
Torí pé Màríà rìn tó ẹ òní ló fà á tí Màríà ṣe lè wá jẹ́ ni tí a padà jẹ́ ìyá Jésù.
Jésù.
Jésù náà láti ìgbà tán ti bí, ó mọ irú ènìyàn tó jẹ́, ó ń rìn ní ìbámu títí di ọjọ́ yẹn. Ká ní pé nǹkan kan ti tàsé nínú ojú ọ̀nà yẹn, bóyá ẹlòmíràn nìbá, àbí bóyá ọjọ́ yẹn nínú kó tó sún síwájú. Wọn láti dúpẹ́, a gbọ́dọ̀ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbé ayé Jésù. Kò fail Ọlọ́run nínú ohunkóhun. Is our model, is our So
Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì nìyẹn. ẹ̀kọ́ àkọ́kọ́ ni pé èèyàn gbọ́dọ̀ rìn ní ìbámu pẹ̀lú
ká rìn ní ìbámu pẹ̀lú
ọ̀rọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì, èèyàn gbọ́dọ̀ kùnà.
lójú ọ̀nà Damascus, ẹ rí i pé ó béèrè lọ́wọ́ Ọlọ́run pé, "Olúwa, kí ló ní fáyé mi?
Kí ló fẹ́ kí n ṣe báyìí?"
Nígbà tó ti wá ní. So
ní ìsìn tí mo ti mọ̀ báyìí.
Ọmọ Ọlọ́run tó bá fẹ́ fulfill prophecy, ó gbúdọ̀ máa rìn ní ìbámu àkọsílẹ̀. Jésù sọ ní pé òun wá ní volume, pé àwọn àkọsílẹ̀ tán ti kọ nípa tòun lòun wá láti wá múṣẹ. Ẹ mọ̀ bí gbà pé tá a bá fẹ́ sọ oúnjẹ ṣe, bóyá ó ní step mẹ́rin márùn-ún, tá a bá miss step kan nínú, ká ṣẹ̀ṣẹ̀ tún sún síwájú, àbí kíkiní yẹn kó má bójú mu. So Jésù rìn ní ìbámu pẹ̀lú àkọsílẹ̀, òun ló mú kíkiní yẹn kó lè So àwa náà, ara ẹ̀kọ́ tá a gbọ́dọ̀ kọ́ ni pé ká máa rìn ní ìbámu pẹ̀lú ohun tí Ọlọ́run fẹ́ fún ayé wa, torí àwọn junction, àwọn ìkóríta kan wà tí à á dé tó ní àwọn nǹkan kan tó yẹ ká fulfill, tó láwọn nǹkan kan tó yẹ kó wá sí ìmúṣẹ lórí ayé wa.
Kó ṣe.
Tí ènìyàn bá ń fail nígbà yẹn, ó ṣeé ṣe kó má lè múrú kíní yẹn ṣẹ. So ara àwọn ẹ̀kọ́ tí àyájọ́ ọjọ́ èní tó kọ́ wa nìyẹn. Ó dẹ̀ jẹ́ ọjọ́, ó jẹ́ ọjọ́ ìdùnnú. Inú àwọn ènìyàn dùn. Ẹ mọ̀ kó tó dìgbà yẹn, ẹ má sọ fẹ́ yẹn kan àti pé gan ó ti wá ń bọ́ sí ìgbà yẹn, ó bọ́ sí ìgbà tí yẹn bá níbi liberation, ìgbà tó bá ní pé ẹ pé inú àwọn ènìyàn dùn, wọ́n tú yàyà, wọ́n bọ́ síta, inú wọn dùn willingly, tó ju aṣọ ẹ̀ sílẹ̀ yìí, tó ń gé ìmọ̀ ọ̀pẹ lọ́wọ́. Ó jẹ́ àkókò bí ta sọ lẹ́kìn wá, ọjọ́ tí ẹrù wúwo ẹ̀ṣẹ̀ bọ́ lọ́rùn ènìyàn. So inú wọn dùn. Ó dẹ̀ jẹ́ àkókò bí reassurance, bí àkókò reassurance pé in tọ́lọ́run sọ yìí náà, Ọlọ́run ṣe.
Mo ṣe.
Torí ṣẹ́rí Hosanna tán ń kígbe yẹn, ó yé àwọn àgbààgbà ìjọ láyé ìgbà yẹn, àwọn Farisí. Òun ló fà á tó fi jẹ́ pé wọ́n ṣe gbọ́ bí èlò sọ pé wọ́n ń wá ọ̀nà.
Bẹ́ẹ̀ wọ́n tiẹ̀ dídì lọ́ba gan, wọ́n ní kó wí fáwọn yẹn pé kó panu wọn mọ́.
Torí wọ́n kíní yẹn ó yé wọn, ó yé wọn ju ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kù kàn fulfill prophecy ni, àwọn tó ń kígbe, ṣùgbọ́n àwọn àgbààgbà yẹn, wọ́n mọ ìtumọ̀
àwọn tí wọ́n ti kẹ́kọ̀ọ́ nínú ọ̀rọ̀ nọ́mọ̀ tún máa.
Hosanna túmọ̀ sí gbani Olúwa, pé wọ́n gbà so ẹni tá a gbà wọ́n ní. So àkókò ìtura ni, àkókò òmìnira, àkókò reassurance pé in tí Ọlọ́run sọ, God is committed to his word, pé in tí Ọlọ́run sọ pé òun á ṣe, pé ó sì máa ṣe. So àwa náà tí à ń tẹ̀lé Ọlọ́run, pé Pétérù ń jọ́ kan, ó bi Jésù pé gbogbo nǹkan láti fi ilẹ̀ fún wọn sí, kí ló máa wá jẹ́ èrè wa?
Jẹ́ èrè tiwa, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Jésù jẹ́ kó mọ̀ pé anything tó bá fi ilẹ̀, wàá jèrè ẹ̀ ní ìlọ́po 100.
wàá ní ìlọ́po Bẹ́ẹ̀ ni, ó ní ní ayé yìí àti ní ayé tó ń bọ̀.
Tó bó ṣe rí náà nìyẹn pé the assurance is still there pé Ọlọ́run ṣì wà nípa tiwa. Jésù náà ṣì lọ ọba.
Bẹ́ẹ̀ ni.
Òun sì ní Messiah.
Jésù kan náà ní lánàá, òun ní lónìí,
òun lénìí, òun ní títí ayé, kò yí padà.
Ẹ ṣe púpọ̀. Láfikún nínú ọ̀rọ̀ tí ẹ sọ, àwọn ẹja wọn pé a gbọ́dọ̀ rìn ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Èèyàn sì gbọ́dọ̀ jẹ́ ẹni tí ò ní kùnà, ẹni tí ó dúró ti Ọlọ́run, pé assurance, pé ìrètí wa, a gbọ́dọ̀ jẹ́ kí ó pin. Níbẹ̀ náà ni wọ́n ti ní díẹ̀ tí wọ́n fi kún láàárín wọn. Ẹ sọ́nù ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ẹni àwọn àkókò kan gan wà tí Jésù tí ó ń sọ fún ẹ wípé ẹ má tí ì sọ̀rọ̀, ẹ má tí ì fi mí hàn. So gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, àwọn náà ó ní àwọn ìgbé ayé kọ̀ọ̀kan, àwọn àkókò kan tó jẹ́ wípé a tí ì gbọ́dọ̀ ṣe àṣehàn, a tí ì gbọ́dọ̀ jẹ́ ká mọ irú èèyàn tí a jẹ́, nígbà tí wọ́n sọ pé Ọlọ́run ṣì ń gbé wa pamọ́. So lákòókò gbà tí a bá tí ó yẹ ká wà ní ìfarapamọ́ yẹn, ẹ má jẹ́ àti ìbẹ́ síta, ẹ kó kí ìlérí Ọlọ́run ó lè wá sí ìmúṣẹ. Òmíràn sì ní pẹ̀lú ni wípé Jésù wá dúró títí dìgbà tí a wà ṣe é lọ́lá. Kì í wá ṣe Jésù fúnra ara ẹ̀ ló wá polongo ara ẹ̀ pé ẹ wá wò mí, ọlọ́lá ni mí, ẹ wá wò mí, ọba ni mí. Ohun kan ni ó pa aláṣẹ ni wípé ẹ lọ rè tú kẹ́tẹ́kẹ́tẹ́ òun wá.
Mo tiẹ̀ fẹ́ jókòó sórí kẹ́tẹ́kẹ́tẹ́.
Kẹ́tẹ́kẹ́tẹ́.
Ìgbà táwọn èèyàn wá rí lórí kẹ́tẹ́kẹ́tẹ́ ni fún ara wọn. Jésù kọ́ ló lọ sọ fún wọn wípé ẹ máa sọ pé Hòsánà. Jésù kọ́ ló sọ fún wọn wípé ẹ wá máa yìn mí, ẹ wá máa kígbe ọba. Jésù kọ́ ló sọ wípé ẹ máa tẹ́ aṣọ yín sí ilẹ̀. Ṣùgbọ́n nígbà tí àkókò tó láti ṣe Jésù lọ́ba, Ọlọ́run fún ara ẹ̀ gbé ìgbésẹ̀. Torí náà ẹ̀kọ́ mi tí mo rí pé aríkọ́ ni wípé kí a fi ara balẹ̀ di àkókò tiwa, tọ́lọ́run náà á ṣe wá lógo, tọ́lọ́run á ṣe wá lọ́ba, tọ́lọ́run á fi wá hàn. So ìsinmi ọ̀pẹ ó jẹ́ ìgbà àti àkókò tí a lè pè ní sober reflection gan, àkókò tí a lè examine ara wa, ká yẹ̀ ìgbé ayé wa wò pé ó jẹ́ àkókò tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ tí a rí kọ́ nínú Jésù. Ẹ jẹ́ n béèrè ìbéèrè ẹyọ kan sí, ẹ jẹ́ n béèrè ìbéèrè ẹyọ kan sí kó tó di pé wọ́n yọ̀ǹda yín lórí ètò. Olùṣọ́ àgùntàn, bí bó ló ṣe wá yẹ, ẹ jẹ́ n béèrè bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì kọ̀ọ̀kan káàkiri àgbáláyé, bó ló ṣe yẹ kí a ṣe àyájọ́ ìsinmi ọ̀pẹ yẹn ní jíjẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run, tí ò fi ní mú ẹ̀ṣẹ̀ lọ́wọ́, tí ò ní mú àbùkù lọ́wọ́, tí ò ní mú àṣejù lọ́wọ́?
Ẹ ṣe, olótú. Lọ́nà àkọ́kọ́, ẹ ṣe sọ nípa ti pé sober reflection, pé kí ènìyàn pé àjọ tó nírònú.
Bẹ́ẹ̀ni.
Ó dára tí ọmọ Ọlọ́run àbí tí ìjọ Ọlọ́run bá jókòó tán wò pé ṣé Jésù ṣì ni ọba wa, ṣé Jésù ló ṣì wà lórí àga àlééfà ayé Tí nǹkan míì bá ti gun orí àga, ó yẹ ká rọ irú ohun tá a gbé ká
tí a ti gbé nǹkan míì ka orí àga. sórí àga, ká rọ̀ lóyè kí Jésù padà sí ipò rẹ̀.
Kí Jésù padà sípò ẹ̀. Tí Jésù bá dẹ̀ jẹ́ ẹni tó ṣe pé òun ló ti wà ní ipò ààrẹ, so ó jẹ́ àkókò láti ká túbọ̀ tó ń rededicate ara wa, ká tó commit ara wa fresh pé we still pé tí Jésù ṣe òní wá, pé ènìyàn ṣe ní wá, pé bọ́n ṣe ń yìn yẹn, ọjọ́ kan náà ṣe yẹn, ṣùgbọ́n gbogbo ìgbà ló wá yẹ káwa máa rí i pé Jésù wà ní ìṣàkóso ayé wa, torí kò sí vacuum, kò sí pé mi ò ṣe bí mi ò ṣọ̀hún. Tí Jésù ò bá sí ní ìṣàkóso, èṣù ló ń So ojoojúmọ́ ṣe pé a ní pé ó bẹ̀rẹ̀ nǹkan kan ni, ṣùgbọ́n kò pa kò ìbẹ̀rẹ̀ ni.
Èṣù ni ó wà ńbẹ̀.
Sojoojúmọ́ ló yẹ ká máa gbé Jésù ka orí àlééfà ayé wa, nínú ìjọ Ọlọ́run, nínú ìdílé kan, nínú ọkàn kọ̀ọ̀kan, pé ṣé Jésù ṣì ni mi?
ṣé ṣì wà nípò rẹ̀ nínú ayé
Tí ò bá sí ń bẹ̀, ọjọ́ àyájọ́ ọjọ́ èní náà dá padà wá. Ẹni pé Dáfídì náà, ìgbà kan wà tó ṣe pé inú igbó ló ti ń ṣe. Ọjọ́ kan nígbà ó Ó kọ́kọ́ jẹ ọba lórí àwọn ènìyàn tiẹ̀.
Làmú kúrò nínú igbó wá.
Nígbà ó yá, ọjọ́ kan náà wá mú wá pé máa bọ̀ wá jẹ ọba lórí gbogbo ilẹ̀ Ísírẹ́lì. So ojoojúmọ́ làwa náà gbọ́dọ̀ máa wò pé Jésù ó ṣe wà ń bẹ̀. Tí ò bá dẹ̀ sí ń bẹ̀, á padà sí ìfẹ́ àárọ̀ wa, á dá padà wá sí orí àlééfà.
Ẹ ṣeun, olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ lórí ọ̀fẹ́ láti máa wò wá lọ́wọ́lọ́wọ́ nínú ilé. Ètò yìí, ètò wa kú ọjọ́ ìsinmi ni lórí ìkànnì Kaftan TV Yorùbá náà lẹ̀ ń wò. Ní tí a sì ń ṣe tí à ń túpalẹ̀ ẹ̀kọ́ tí à ń sọ̀rọ̀ lé lórí ní abala tí a pè ní ọ̀rọ̀ tó ń lọ lágboolé ìgbàgbọ́, òun náà ni àyájọ́ ìsinmi ọ̀pẹ. Àwọn tí a sì ń gbé yẹ̀wò ní abẹ́ àkòrí yìí náà ni pàtàkì rẹ̀ nígbà òun nínú Bíbélì, nígbà tí Jésù wá sáyé, pé kí ni pàtàkì ọjọ́ yẹn gan tí Jésù gún kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù. A sì ti rí ìdánilẹ́kọ̀ọ́ àti rí àwọn ẹ̀kọ́ kọ́ láàrin wọn. A sì tún gbé nǹkan míì yẹ̀wò ńbẹ̀ pé kí wàá ní pàtàkì rẹ̀ nínú ayé àwa Kìrìsìtẹ́nì. Àyájọ́ yìí, ǹjẹ́ ó yẹ ká tiẹ̀ ṣe bí? Ǹjẹ́ ó yẹ ká bọlá fún bí? Ǹjẹ́ ó yẹ àwọn kan wá tiẹ̀ ló wọ́n lè ní ìbọ̀rìṣà ni, àwọn kan ní àwọn ti ṣe láṣejù, àwọn ẹlòmíràn sọ pé kò tiẹ̀ nítumọ̀ rárá. Ó nítumọ̀, ìtumọ̀ tí ó sì ní gan, ó nítumọ̀ pàtàkì gan, kì í tiẹ̀ ṣe ọjọ́ tó yẹ kí a fi ọwọ́ ẹ̀hẹ̀ rẹ̀ mú. Òun náà ni ẹ̀kọ́ tí a ti ń kọ́ látẹ̀kan. Olùṣọ́ àgùntàn tí wọ́n sì ń bá wa yànnàná rẹ̀, àwọn náà ni olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Inú wa dùn pé a pè lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi tó sì jẹ́ wa lónìí.
Ẹ ṣé gan-an lótú.
Ẹ bá wa kí gbogbo àwọn èèyàn lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi, bá wa dágbére kó tó di pa yọ̀ǹda yín lórí ètò.
Ẹ̀yin ènìyàn wa, a kí yín pé ẹ kú ìsinmi ọ̀pẹ. Àdúrà mi ni pé Jésù á wà ní ìṣàkóso ayé wa ní gbogbo ìgbà. Tó bá dẹ̀ jẹ́ ẹ̀ṣẹ̀ àbí ohunkóhun àbí ìrẹ̀wẹ̀sì kan ló ti mú Jésù kúrò ńbẹ̀, orí ọ̀fẹ́ láti pé ká lè tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ bí ọmọ onínàkúnà, ká dẹ̀ padà wá kí Jésù padà jọba, Ọlọ́run á fún wa lórúkọ Jésù. Ọ̀pọ̀ ìsinmi là á ṣe láyé.
Àmín. Ẹ ṣeun púpọ̀, olùṣọ́ àgùntàn. Ní báyìí, ẹ jẹ́ kí ẹ adókè lọ́hùn, kí a lọ rè bá Peace Akínọlá pàdé ní tó ní fún wa ní abala ìtakọ́ni ìgbàgbọ́ tòní, ká lọ rèé wò ó. Síbẹ̀ náà, ká tiẹ̀ wo àyájọ́ ọjọ́ bí Jésù ṣe gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù, fọ́nrán rẹ̀ tí wọ́n àgbéléwò, fíìmù àgbéléwò lẹ́nu bí ìṣẹ́jú bíi mélòó kan. Ẹ jẹ́ á lọ rèé wo eléyìí Kó nígbà bá wò tán, níta bá padà dé, ètò yìí, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi, yóò máa tẹ̀sọ́wọ́ wájú. Ẹ má gbàgbé, ẹ mọ̀ pé àwọn kan ti ń dúró lórí ìdánwò ìmọ̀ Bíbélì, ìdánwò tá a jù síta lọ́sẹ̀ tó kọjá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n gbà. Bó sì ṣetán láti ka gbogbo orúkọ náà síta fún wa lónìí nígbà tá a bá padà dé. Àbẹ́ẹ̀jẹ́ àdókè lọ́hùn náà, ká lọ wo ìtàn akọni ìgbàgbọ́ àti bí Jésù ṣe gun kẹ́tẹ́kẹ́tẹ́ wọ Jerúsálẹ́mù. Mò ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.